Bàbá Takú ti Jésù ni ó ní àwọn ọgbọ́n kan tó yẹ ká rí múlò nínú ọ̀rọ̀ tó ń lọ nípa Pásítọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Tí ẹ bá kú rántí pé ọjọ́ náà rèé bí àná tí wọ́n mú Muyideen kúrò ní under bridge níbi tó ti ń ta recharge card, ta àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan tó sì ṣe pé tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí i wípé kò sí ọwọ́ ìtọ́jú tó dè koro ní ara ẹ̀, tí Pásítọ̀ Àgbàlá Gabriel sì mú lọ sí àgbàlá wọn tán gba donations fún lóríṣiríṣi, tí wọ́n kọ́lé nínú donation yẹn, kódà wọ́n tún ṣe wedding fún pẹ̀lú. Àmọ́ ṣàdédé la rí tí Muyideen bọ́ sí ọjà Bódìjà tó bẹ̀rẹ̀ sí ní gbé igbá àárù, tí fọ́nrán yìí sì bọ́ sórí ayélujára. Láti ìgbà tí fọ́nrán yẹn ti wá ń circulate káàkiri ní ọ̀pọ̀ ti ń sọ èrò tiwọn lóríṣiríṣi. Àwọn kan blame Pásítọ̀ Àgbàlá Gabriel wípé ṣé ló fẹ́ẹ́ fi ọwọ́ ọlá gbá Muyideen lójú. Bẹ́ẹ̀ ni àwọn kan sì ń sọ wípé abáramóore jẹ́ òní Muyideen ṣe, nítorí olóore ẹ̀ òní Àgbàlá Gabriel jẹ́. Ọ̀pọ̀ gan ló wá ń pariwo wípé òòrè níwọ̀n ṣe ló yẹ kí ẹ̀dá ó rọra máa ṣoore kó oore ó má bàa dìbì mọ́ni lọ́wọ́. Àmọ́ ẹ̀yin èèyàn, kí lójú tẹ̀yin náà fi wo ọ̀rọ̀ yìí? Ẹ máa bá mi fi sí comment. Ọgbọ́n wo gan wá ni Bàbá Takú ti Jésù fẹ́ ká rí múlò nínú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Pásítọ̀ Gabriel àti Muyideen? Nítorí ọ̀rọ̀ yìí mà ṣe ni ní kàyéfì, ó lágbára, ó gbẹnu tán. Please remember to subscribe, like, comment and share this video.
Mo kí gbogbo olùgbọ́ mi pátápátá. Mo gbàdúrà fún yín, orí yín ò ní jìyà gbé. Ògo àárọ̀, ògo ọ̀sán, ògo alẹ́, ògo àmútọ̀runwá wàá rí lò. Oṣù Júnù ò ní jù wá nù, a ó sì rógolo. Bẹ́ẹ̀ ló máa rí, Jésù Olúwa wa. Gbogbo wa la rí fídíò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ káàkiri ayélujára lórí Àgbàlá Gabriel pẹ̀lú Muyideen àti ìyàwó ẹ̀. Gbogbo ènìyàn ló ti ń gbé e lóríṣiríṣi látànà. Kálukú ń sọ nǹkan tí wọ́n rò pé bó ṣe yẹ kó rí àbí ìdájọ́ tó ní kálukú lè dá. Mo mọ̀ kí Alhaj Hamzat Oríyọmí, Alhaj Hamzat Oríyọmí, Alhaj Hamzat Oríyọmí. Ah, èmi sì mọ̀ wípé ibi ire, ibi tó ga ńlẹ̀ ń lọ lórílẹ̀‐èdè, because tá a bá tiẹ̀ ní customary court, tá a ní magistrate court tó dáńtọ́, tó dán lẹ́nu, ẹ̀yin nìkan tó láti yanjú ọ̀rọ̀ ayé, pápá ńlẹ̀ Yorùbá. Mo kí yín gan o. Ẹ ṣe. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, Alhaji Oríyọmí ti gbéra, wọ́n ti wá Muyideen lọ sí Bódìjà níbi tó ti lọ ń gbàárù. Wọ́n ti gbé wá. Ẹjọ́ Muyideen ni wípé Àgbàlá Gabriel mà ti léhùn, ó ti gbàyàwó, ó ti gbalé lọ́wọ́ òun, ọwọ́ rẹ̀ ní ìwé ilé wà. Ẹ kíyèsí pẹ̀lú gbogbo ẹ̀rí tí kálukú wa ń wò yìí, tó bá ṣe wípé ilé yìí wà ní ìta tí ò sínú Àgbàlá Gabriel, sọ́gbẹ́ni yóò ní ta láti fi ta bàbá Ìjẹ̀bú. Ìtàn kékeré kan mo fẹ́ sọ fún wa lórí mọ́jìyàgbé. Mọ́ bá mi type ẹ̀, gbogbo èèyàn, pé orí mi mọ́jìyàgbé o, orí mi mọ́jìyàgbé o, orí mi mọ́jìyàgbé o. Kọ̀dẹ̀ mọ́ type àmì tẹ̀lé. Ọba kan ló wàjà ní ìlú kan. Ọba míì tó wá yẹ kó jẹ ní ìlú yẹn, ẹni tó bá kàn yẹn kò fi bẹ́ẹ̀ gbádùn taratara. Ayé ń wò bóyá ọpọlọ rẹ̀ yìí tàbí nǹkan kan, ó sà máa ń tọrọ báárà kiri. Wọ́n wá wò pé ìdílé wo ló tún tẹ̀lé. Wọ́n fìdílé yẹn, wọ́n fi jọba. Ìgbà tán fìdílé yẹn jọba, bẹ́ẹ̀ ni ìdílé tó yẹ kó jọba tí ọ̀rọ̀ bàjẹ́ tó wà nípò àdánwò yìí, ó máa ń wá sí ààfin ọba lójoojúmọ́. Ọba ń wò pé kí ni mo lè ṣe fún ìránṣẹ́ yìí? Tí n bá ní kí n gbowó fún àwọn ìjòyè tó wà ń bí, wọ́n máa wò pé sáwọn tán gbádùn, sáwọn ò tọ́ sówó ni. Ọba wa wò pé n tó máa ṣe ni wípé kò burú, ẹ jẹ́ kí n máa dá bí ọgbọ́n, tó bá rí owó, àìsàn ara ẹ̀ ó sàn. Ọba wa máa ń gbé búrẹ́dì ńláńlá, alánú ẹ̀, á kówó ilé òkèèrè àti tìlú wa, á kó sí i, á nìkan lọ gbé fún un. Èrò ni pé tí ọ̀gbẹ́ni bá ti rí búrẹ́dì, gbogbo ohun tó ń ṣe tó ti já tó rówó ń bẹ̀, á lọ ṣẹ́ owó yẹn, á mú sí kúrò. Ọba sílẹ̀ kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀kẹta, síbẹ̀ ayé ọ̀gbẹ́ni yóò wu Ọlọ́run bákan náà lọ́wà. Lẹ́yìn náà lọ́ba wa pè pé kí ló ń tó ń ṣẹlẹ̀?
Ọ̀sàdà búrẹ́dì mọ̀ọ́dẹ̀ ń gbà gbogbo búrẹ́dì tí mò ń fún ẹ́ ń bò ló ń kó sí. Ó lóun ń ta ni, òun ń ta ni. Ha, ọba kọ ha, àwọn èèyàn diwọ́ mọ́rí. Ọba ṣàlàyé àwọn nǹkan tó ń bẹ́nu búrẹ́dì fún ha pé àṣetọ́ba ọba ńlá ni, ẹ̀dá kan ò lè la ni. Adúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel Charity Home ni, Àgbàlá Gabriel Foundation ni. Ó jẹ́ pásítọ̀ ní tòótọ́, ṣùgbọ́n kò lè wo gbogbo ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn sẹ́rẹ́, ọ̀pọ̀lọpọ̀ celebrity tí ọfà ti bà tàbí tí wọ́n wà nù dààmú àti wàhálà bógun ìdílé tí wọ́n wà ń bẹ̀ ń tó ń ṣe ni wípé kó pa àwọn èèyàn kan ràn wọ́n lọ́wọ́, kò lè deliver wọn tán. Ogun inú ẹ̀jẹ̀ le ju tẹ̀ ń wò yẹn lọ. Ogun inú ẹ̀jẹ̀ ń bẹ nú ayé Muyideen tí ẹ̀ ń wò yìí. A rí ní títì, aníkọ́mọ́ta ká tajà mọ́, aníkọ́mọ́ bọ̀nú ọlá, a gbé ẹlẹ́dẹ̀ kúrò nú ẹrọ̀fọ̀, ṣùgbọ́n ńgbà tó yá, ẹlẹ́dẹ̀ padà sí ilé rẹ̀. Ó dùn mí fún ìyàwó yìí lọ́pọ̀lọpọ̀ wípé irú kí lòun lọ kóra òun sí i, torí tó bá ti ń kó lágbàlá Gabriel báyìí, ìyàwó á tẹ̀lé. Ẹ bá mi wo ipò wo níyàwó yẹn wà ní ọjọ́ iwájú. Ṣé ọ̀gbẹ́ni ò ní continue láti lọ́ọ́ mọ gbàárù tàbí lọ́ọ́ mọ ta bàbá àjẹ̀bù? Ọgbọ́n tọrọ yìí kó èmi àti ẹni kó mú inú rẹ̀. Ìwọ fi ayé Muyideen sílẹ̀, fi ayé Àgbàlá Gabriel sílẹ̀, yé dẹ́ ẹnikẹ́ni lẹ́jọ́ torí Ọlọ́run. Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀, ṣùgbọ́n Àgbàlá Gabriel ti ṣe wọ̀n tó lè ṣe, kì í ṣe yẹn ló máa jẹ́ òpin. Ọ̀pọ̀ sì tún máa dìde tó máa dàbí ogun fún un. Mo kí Hamzat Oríyọmí, ẹ rí i pé mò ń tẹnu mọ́ a, làákàyè ọgbọ́n yín kò ní dàrú. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi, jẹ́ àtúngbàdúrà lẹ́ẹ̀kan sí i. Mú àfádà, mú àfádà, filifili àfi mú àfádà, filifili àfi mú àfádà, má jìyà gbé o, má jìyà gbé, ẹlẹ́dàá mi dákun má jìyà gbé, ìwọ orí mi dákun má jìyà gbé o. Ìwọ.
Àbẹ́ẹ̀rí wípé ọ̀rọ̀ yìí lágbára báyìí. Please remember to drop your own comment under this video. Thanks for watching.